Tí ẹ bá jẹ́ kó rí yín pé ẹ ó rí Nnamdi Kanu, Simon Ekpa, olóyè Sunday Igboho, ẹ ó rí wọn láìpẹ́ yìí. Tẹ́ bá jẹ́ kó rí yín pé ṣe mọ̀ pé ti tọ̀ sí gbẹ̀gìrì. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ni mo sọ. Ó jẹ́ kẹ́ mọ̀ pé mi ì lè sọ irú ẹ̀. Ta ló wá sọ? A gbọ́ pé bàbá Jagaban ló sọ. Ó shock yín, ó shock èmi náà o. Ẹ tún ń fi àwa tá agitate tá, sorry, àwa tá ń campaign for freedom, ẹ tún fẹ́ máa fi wá threat àwọn kan, just like bó ṣe wúlò fún yín ní the first time tí ẹ mọ̀ pa wúlò. Kábíyèsí Elédùmarè, bó tiẹ̀ jẹ́ pé a ò ṣiṣẹ́ fún yín, àwa tá à ń pariwo yìí, a wà nù kan táwọn Fúlàní ń bẹ̀rù. Nísìnyí báyìí, ọ̀fọ́n ti tàn sí gbẹ̀gìrì. Ọmọ Yorùbá, ẹ kẹ bá mi pín fídíò yìí. Èmi mọ̀ pé ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan ló máa já sí. Àwa náà dẹ̀ ti ń retí irú ọjọ́ èdè lọ́jọ́ tó pẹ́ tó àmọ̀ torí àmọ̀ kó máa wáyé. Àwa mọ̀ pé àgọ́ Yorùbá Nation ló máa padà dé nìyẹn. Àwọn kan pè mí nígbà táwọn ẹni pè mí, àwọn tó yẹ pé wọn kì í parọ́, ohun tó bá sọ bẹ́ẹ̀ ni. Mo fẹ́ sọ pé àwọn tó yẹ pé tó bá sọ̀rọ̀ 100% fún yín, 85% ẹ̀ confam ni. Even gan in institution, tí wọ́n bá ti gba 75, distinction ní A1 ní 75. Yà ìwà ní sọ tó bá ti change ẹ̀ sí yìí o. Now, mo á sọ fún bàbá yẹn pé clear tẹ́fẹ́ máa fún mi ìròyìn ẹlẹ́jẹ̀. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, kò sí ìròyìn. À mo ní bàbá Tinubu tí wọ́n sì ọ̀dà àwọn military pé àwa tá à ń ṣe Yorùbá Nation àti any terrorist tó bá ti rí pé kó máa mú wa wálẹ̀. Wọ́n ní irọ́ ni o, wọ́n ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, wọ́n ní kò sí kan tó jọ o. Kí lọ wo fídíò yẹn. Wọ́n bá send fídíò sí mi lóòótọ́. Ìgbà tí máa wo fídíò yẹn, mo rí pé Shettima ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní ẹ the president have ṣe kiri kan kẹ̀kẹ́ gbàgbà kan. Wọ́n ní gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n ní àwọn Fúlàní cabal ló ń ṣe. Mo ṣàmọ̀ pé tó bá sọ̀rọ̀, bàbá Tinubu lè jáde síta kó wá debunk àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ sá. Wọ́n ní àwọn sì ń sọ̀rọ̀ yẹn láàrin ara wọn. Kábíyèsí Elédùmarè, bàbá Tinubu, ẹ má jẹ́ ó pẹ́ jù, ó sì gbà báyìí. Òjò tó wà lókè yìí, òun tó wà lókè yìí, ó sì tàṣọ gbẹ. Ẹ̀yin náà gbọ́rọ̀ tí bàbá wa emeritus merited intelligent professor, ọ̀rọ̀ tó sọ lánàá, ẹ gbọ́ náà, tó sọ lórí world media. Ẹ̀yin tẹ́ bá tí gbọ́, after video yẹn lọ wò. Bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn. Bàbá ní kí Tinubu rántí ibi tí wọ́n ti ń bọ̀, kí wọ́n dẹ̀ rántí irú èèyàn tí wọ́n jẹ́ tẹ́lẹ̀, kọ́ dẹ̀ rántí irú ojú tí gbogbo ọmọ Yorùbá fi ń wò wọ́n. Alákọ̀ọ́kọ́, bàbá wa Professor Banji Akíntóyè sọ fún wọn pé ṣé ẹ mọ̀ pé ti sọ jáde about 28 years bí àbí 1997 or so, ẹ sọ jáde live and direct bí 98 dẹ̀ ní tẹ̀ ní ẹ nígbàgbọ́ nínú wọn Nàìjíríà. Evidence newspaper yẹn wà, but àwa challenge yín àbí anything, àwa wá sọ reality fún yín ni. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ní pé àwọn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ìran Yorùbá ni yín o. Wọ́n náà fẹ́ kẹ́ mọ̀ wípé tenure president ò kọjá ọdún 4, àwa ríwẹ̀rí láyé 8 years. Lẹ́yìn 8 years ńkọ́, ẹ padà sílé, ẹ become normal people like me and you. Ojú wo lẹ fẹ́ jẹ́ kí ìran Yorùbá máa fi wò yìí? Ojú wo lẹ fẹ́ kí ìran Yorùbá fi máa wo àwọn ọmọ àti ìdílé yín? Pé torí pé the only obstacle ta ní nílẹ̀ Yorùbá báyìí báyìí, òun ni bẹ́ẹ̀ federal might tẹ̀ ń lò fún wa. Gbogbo ayé ló mọ̀ wípé kó jẹ́ kí Nàìjíríà ti pín. Fúlàní ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún. Wọ́n lè náwọn ṣe tán fún separation. Àwọn Ìgbò jáde fún Biafra, Nnamdi Kanu àti Samuel Ekpa, wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún. Àwa Yorùbá náà kọ́, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tàbá rírin ká ní arírin ẹmu ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. Ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Mádẹ̀ mádẹ̀, òjò pàṣẹkẹrẹ mádẹ ọmọ Àtìbà. Mo tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Eégúnláti Kẹ́yìn Ìgbàlẹ̀, emeritus merited intelligent distinguished professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Nǹkan mẹ́ta ló gbé mi jáde láàárọ̀ yìí, ẹyọ kan sì lélẹ́yìí. Trust me, mo gbogbo ẹni máa touch mi kí ẹ̀ tí fídíò yìí bá máa gùn díẹ̀. I just have to say it now. Mo rí fídíò kan. Bí mo ṣe rí fídíò yẹn, mo náà mọ̀ yìí ó ṣàfẹ́ bàtà rẹ̀ jẹ́ láti kékeré. Gbogbo ilẹ̀ mọ ọmọ kan tó ń pè ní Yàyà Gàmbàrí. Kí sáré mẹ́nu bà ọ̀rọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ti gbọ́rọ̀ ẹ̀, tó máa ń ta àgbo online, tí ó kì í ṣe stable human being, tó bá ṣe kulé ní àṣẹyẹ lọ́la. Tẹ bá rántí àwẹ̀ tí wọ́n gbà kọjá yìí, Yàyà Gàmbàrí ó sọ ìyá láyà ọ̀rọ̀ sí Sultan of Sokoto. Ó ń jẹ́ kó máa mọ̀ wípé Fúlàní ni àwọn Yorùbá. Bàbá àwọn ti sọ̀rọ̀, ohun táwọn bàbá àwọn bá dẹ̀ sọ làwọn máa dúró lé, which is nígbà tó sọ pé àwẹ̀ ẹ̀kọ́ ọjọ́ kan àbí àwẹ̀ ti tọ́ pọ̀pọ̀ bẹ́ẹ̀ yẹn, tí Sultan of Sokoto pàṣẹ, táwọn bàbá wa nílẹ̀ Yorùbá náà tó yarí, tí wọ́n ní láéláé, jurisdiction òde the West, ilẹ̀ Haúsá ní agbára ẹ̀ ti mọ. Àwa náà láwọn bàbá ní ilẹ̀ Yorùbá tí wọ́n lè make a decision fún wa. We have traditional leader, we have cultural leader, we have political leader, and we have statesmen, we have politicians and religious leader, etc. Gbogbo ẹ̀ làwa náà ní nílẹ̀ Yorùbá. Tí ó bá ṣe pé àìfinipé ní àìfèyànpèyàn tó mú báńtẹ̀, tó mú ara oko sọ́bàǹtẹ̀ wọ̀lú, tí ó bá ṣe pé ohun tó dé tó ní àwa ròhun, ìwọ Yàyà Gàmbàrí àbí kí ló ń pè ẹ́, ó lánú gbàgà. Mo mọ̀ pé wọ́n kọ́ ló sọ àwọn ọ̀rọ̀ tó sọ yìí o. A dẹ̀ máa ń rún ẹ padà sáwọn tó rún ẹ ṣẹ́. Tó bá bí aláya àti wọn dà kọ́ jáde kọ́ wá sọ pé àwọn làwọn rún ẹ, torí pé ohun tí wọ́n ń rún ẹ láti wá ṣe yìí, ẹ ó kéré, ó kéré sí nǹkan yẹn. I am talking to you as the whole Yoruba youth. Báwo ni wọ́n ṣe pìtàn ajá tó fi kọ lèmọ́mù? Ṣèbí ohun tó bá pèèyàn sí níyàn máa ń yọ ẹnu sí. Ohun tí wọ́n bá pèèyàn sí, èèyàn máa ń dákẹ́ ni, èèyàn máa wò ní. Ìyá Gàmbàrí, kí ló kàn ẹ́ pẹ̀lú bó ṣe ń jọba lọ́yọ̀ọ́? Wèrè ń ṣe ẹ́ ni ẹ́? Ṣé fúnra màálù tó mú ti kó sí ẹ lọ́pọlọ ni àbí kí la fẹ́ sọ? Ìwọ ń gbèjà Fúlàní torí pé o mọ̀ fún ara ẹ wípé gbogbo àwọn Olúbàdàn tó máa ń jẹ, wọn kì í jẹ́ kíyà jẹ àwọn ọmọ wọn tó jẹ́ ọmọ Yorùbá in support of Fúlàní. Wọn ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo bàbá wa Ọlákùlẹ́yìn tí wọ́n wàjà. Bàbá yìí ṣe gudugudu méjì ẹ̀yà mẹ́fà kí wọ́n tó kù. Ìyẹn ló fi máa mọ̀ wípé right people làwọn tó ń bọ́ sípò Olúbàdàn. Àwọn tí ó jẹ́ kó wà ńbẹ̀, wọ́n létò, wọ́n ní step, wọ́n ní process, wọ́n ní everything tí wọ́n fi ń jọba nílẹ̀ Ìbàdàn. Báwo ni ẹ ṣe kùn ẹ́? Ṣèbí Fúlàní ló pera ẹ́ gbà kan, ìgbà kan tún náà ọmọ Yorùbá ní ẹ́ tó ń blast Sultan of Sokoto. Why are you not a stable human being? Ṣó mọ̀ kó ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀bẹ̀ lọ́wọ́ kọ́nú àwọn àáfàá yìí ni tó ṣẹ̀ lọ bẹ̀bẹ̀? Ṣé condition táwọn àáfàá yẹn fi ẹ́ sí lélẹ́yìí? Mi ìtọ́pọ̀ àáfàá yẹn lọ́rùn ẹ̀ o, ṣé o mọ̀ pé kò í ṣe academic nìkan ló lọ bẹ̀, a lot of àáfàá ló lọ bẹ̀. Now, ṣé ká sọ pé àwọn kan tún ti ń tì ẹ́ bó ṣe tì ẹ́ sákádìp, tí wọ́n tì ẹ́ sí gbogbo àwọn tó ṣẹnu yánmọ̀yánmọ́ sí, ṣé wọ́n tún ti ń tì ẹ́ ni? Èpè ń já ẹ́ ni? Ìwọ ọmọ tó lórúkọ gidi, ọ̀hún ẹ̀ láwò sunkún, òun wora ẹ ní àwò rẹ́rìn. Irú ẹ̀ tá ń bá bá ẹ, tá bàbá tó bí ẹ kò rí bàbá bí ẹ o.
Bàbá àtìyá arúgbó dẹ̀ máa fọkàn sí páwọn lọ́mọ láyé. Kábíyèsí Elédùmarè, ìwọ tó yẹ pálá bóòsì ni ẹ́, kò sí ìwọ nìkan o, àti àwọn tẹjọ́ ń tọra yín tẹ̀sán pé ìjà fọlọ́run. Wọ́n ti wọ́n pa àwọn èèyàn nípakúpa ní Kwara. Olórí burúkú ọmọ Yẹ̀yà Gàmbàrí àtàwọn tí wọ́n náà ń jà fọlọ́run tó wà Kwara, kò sẹ́nì kankan tó sọ síta torí pé Fúlàní ló ń ṣiṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yín ló máa ń sọ̀kọ̀ kan lù yín bẹ̀ yẹn. Wọ́n ní ẹ kò ń ṣe ẹni táwọn jọ jẹ́ ọmọ Yorùbá lọmọ ìyá àwọn, bí kò ṣe ẹni táwọn jọ jọ ń ṣẹ̀sìn. Gbogbo ayé ló mọ̀ pé tí Boko Haram tó wà máa gé orí èèyàn, Allahu Akbar ló máa pariwo. Tó wà máa fìbọn fọ́ orí èèyàn, Allahu Akbar ni. Tó wà máa jíyàn gbé, Allahu Akbar ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe báwọn Fúlàní ṣe ń pààyàn ní Kwara, lágbára Ọlọ́run, ẹ̀jẹ̀ àwọn ènìyàn á bí yín. Ẹ̀yin tẹ́ bá jáde tẹ́ sọ̀rọ̀, so be it. Ọlọ́run á ṣàforíjì fún yín, Ọlọ́run á là yín lójú, kò ní pẹ́ jù kí ojú yín tó là. Yàyà Gàmbàrí, irú ẹ̀ òun sọ wípé ẹ ìwọ ò support ọba tó jẹ nìbàdàn, ká dá fún ẹ, ká dá fún bàbá tó bí ẹ lọ́mọ. Kí ló pọ̀ pẹ̀lú bọ́ tíjọba ń bàdàn? Ìlọrin wò tọmọ́ bàdàn ni, àbí tó bá yí orí báyìí nílọrin, Ìbàdàn ní wàá máa wò ni. Ó mọ èlú tó máa kọjá kó tó dé Ìbàdàn ni, wọ́n ń ṣépè fún ẹni. Ó ń kọjá yìí ẹ o, ó ń kọjá yìí ẹ gidi gan. Àwọn tí wọ́n dẹ̀ ń tì ẹ́, àwọn ni kó jáde kó wá sọ̀rọ̀ tó bá tó gbangba sùn lọ́yẹ́. Ṣèbí online yìí ni gbogbo àjọ wà ẹ́. Ìwọ ọmọ tí o dé lánàá, ó gbọ́ àwọn ọ̀rọ̀ tí brother mi Akádìpù bẹ́ẹ̀ sọ ni. Wọ́n ní kó lọ ronú ilé ayé ẹ̀. Oní student ní ẹ́, torí social media ló drop out, kíní kan kìnì kan ìgbà kan, ó ṣàṣọ gbogbo ẹ̀ pé kó ṣáà lè forgive ẹ̀. Wọ́n ti wá forgive ẹ̀ nísìn, o ti wá fẹ́ fi ẹsẹ̀ lẹ̀, o ti fẹ́ fẹnu lẹ̀, o ti fẹ́ fẹsẹ̀ kọ. Àbí wèrè ní ẹni? Gbogbo àwọn ọmọ Ìbàdàn tí wọ́n ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ fún ẹ, nǹkan tó yẹ kó sọ gan mi ì tí gbọ́ kí wọ́n sọ, torí ẹranko ní ẹ̀, ẹranko ní ẹ̀. Tó bá kí n ṣe ẹranko, ooo, bí Ìbàdàn ṣe á ẹ dúró, tá bá bá ọmọ yìí ná, o lóbi o, ò lólúmọ̀ràn gidi, torí tó bá ní ni o ò ní sọ nǹkan tó sọ yẹn. Mi sọ pé torí o sọ̀rọ̀ sọ́ba, no, odindi ìlú ní Ìbàdàn tó wọ́n millions of èèyàn tó wà ní Ìbàdàn sá, tí wọ́n mọ Fúlàní lásán lásán yìí, ẹ̀ ọ̀n wèsì owó, ọ̀n ṣe kinní kan. Ṣé gómìnà Ṣèyí Mákindé wọ́n sunkún fún bàbá ẹni àbí wọ́n sunkún fún wọn fúnra ẹ̀ tó fi wá sọra ẹ di ìrédìí àsọ̀rọ̀ máa gbèsì? Ṣé lójú ara mọ̀rọ̀ sọ nìyẹn? Ó jẹ́ má jẹ́ kí wọ́n rán ẹ níṣẹ́ tí àwọn alálẹ̀ àbí ba tiẹ̀ jẹ́. Wèrè ní ẹ̀yìn. Ká tó ṣẹ́jú pa nísìnyí, wà á tún jáde wà máa bẹ̀bẹ̀. Ṣé o mọ̀ pọ̀rọ̀ Ìbàdàn sọ̀rọ̀ religion yíwọ́ ẹkú mẹ́yẹn o? Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò ní ọ̀kọ́ ṣe pẹ̀lẹ́ sí. Àwọn tẹjọ́ ń ṣe Islamic fracas yín, ẹ súnmọ́ wọn, ẹ fi àpèrè ilẹ̀ Yorùbá lẹ̀ o. Àìjẹ́ bẹ́ẹ̀, lórí social media yìí a máa fàájà. Kí lẹ fi ń ṣeré? Àwa ń pariwo pé kí ilẹ̀ Yorùbá da, kí gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ. Wèrè ó mà ṣe o, kábíyèsí Elédùmarè. Kò sáwọn àgbàlagbà ń tòsí ẹ̀ ni, àbí gbogbo àwọn tó wà ń tòsí wọn náà, ibìkan lẹ́sùn tẹ́ kọrí sí ni? Ah, ó kọjá yẹ o. Ee, ó ti sú governor yẹn gan, kò kàn lè sọ̀rọ̀ ni. Ṣé governor Ṣèyí Mákindé tí wọ́n complain fún ẹ, wọ́n pààyàn ní Kwara State almost every day ní Fúlàní ń pa àwọn èèyàn, o ò jáde kó wá sọ yẹn síta. Àwọn tẹjọ́ ń jà fọ́lọ́run, tẹ sọra yín dígbàkejì Olódùmarè, ẹ jáde síta tẹ pariwo.
Kẹlẹ̀ kí àwọn èèyàn lè ràn yín lọ́wọ́. Ẹ̀ ń bò mọ́lẹ̀ nítorí ẹ̀sìn, ẹ̀ ń bò mọ́lẹ̀ nítorí pé ó jẹ́ Fúlàní. O ò ní tìjú ni. Tó bá ní tìjú, wàá mọ̀ pé ọ̀rọ̀ ò tọ́ sí ẹ lẹ́nu. Ọlọ́run àní fèbú ara bú ẹ, àdẹ̀ ní sọ àwọn nǹkan tá a mọ̀ pé ó máa dùn ẹ́ jù sí ẹ. Nǹkan kéékèèké tó kọ lè fi ronú ọpọlọ ẹ, òun la máa sọ sí ẹ. Tó bá dẹ̀rò kó ya wèrè, tó bá dá mi lóhùn tó ṣe bí wèrè, nǹkan tá a máa fẹ́ gbé jáde, àyà já ìwọ. Kó jẹ́ ara máa gbowó àwọn, kó jẹ́ ara máa gbowó àwọn múgùdù tó ń gbowó tó ń ṣàgbò, àwọn múgù tó ń tàgbò fún, jẹ́ ra jẹ́ ó mọ síbẹ̀ at what ó mọ sórí ọ̀rọ̀ religion tó ń ṣe. Má dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o, kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kọjá wọ́n ní wọ́n ní wọ́n pé o mọ tó ń ṣe o. Ìbàdàn, just because bí àwọn tó ń gorí àpèrè yẹn wọ́n ṣe ń gba sí fẹ́yìn Fúlàní, kí wọ́n fi ọ̀dọ́ síbẹ̀, ọ̀dọ́ tó máa lè mú, tó máa lè manipulate brain ẹ̀, tẹ́yìn Fúlàní á mú sábẹ́ tó tẹ fẹ́ nìyẹn àbí? Torí mi ò rí ibi tí kọ̀ọ̀fì kankan kàn ẹ́. Oníyòbá ni ẹ́ ní last last ààwẹ̀ tó gbà kọjá yìí, oníyòbá ni ẹ́. Ẹ̀mí àlọ́rin Fúlàní ni. Ẹ̀yin tẹ́ jọ́mọ Yorùbá, Fúlàní ń darí yín, inú gbogbo yín dùn. Ìlọrin jẹ̀lẹ̀ Fúlàní ni. No sọ́ka gbọ́, ṣé ilẹ̀ Fúlàní àbí ilẹ̀ Haúsá ní Ìlọrin? Ilẹ̀ Yorùbá ni. Ọba yìí tẹ máa ní àwọn àní ló máa wà àlórí ẹ̀. Ẹ̀mí àmà ni kò máa ń ṣọ́ba ni wọ́n wá ń sùn, ni wọ́n ń ṣe ní yánmọ̀yánmọ́ sí àwọn tó lọ́ba aládé. Kò pé kọjá yìí lágbáà ni ó kò fẹ́ jẹ́ ká máa jòkó ọ̀rọ̀ sí ẹ́míà yẹn ni tí ó ṣẹ̀ wá. Bó ti jẹ́ pé kò tó wà yẹn náà, ká mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa gba Ìlọrin padà fún ilẹ̀ Yorùbá. Ó kẹlọkọlẹ̀ ọmọ lè máa rákòrò, bóyá ó máa rìn. Òjò ojú ló ń kọ́ bòjì yìí, òun ń bọ̀ ń bẹ́ẹ̀ awù, òun ń bọ̀ ń bẹ́ẹ̀, kò sí bóun ò ṣe ní débẹ̀. Ojú ló ń kọ́ bòjì yìí, òun ń bọ̀ ń bẹ́ẹ̀. Akálòlò lè máa irú èmi sàkálòlò ni mí, tí má fẹ́ sọ̀rọ̀ mo lè fi ẹ ẹ ẹ bó pẹ́ màá pè já. Òun ni ọ̀rọ̀ ẹ̀yin ará Ìlọrin. Ó mọ̀ pé ìwọ particularly Gàmbàrí, ọmọ àlè ni. Tó bá ń sọ ọmọ àlè, o ò ní máa fọwọ́ júwe lè sí, o ò ní máa fọwọ́ sí júwe lè bàbá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ́wọ̀n máa sọ̀rọ̀ ẹ Fúlàní ní kíní kan ní Fúlàní ní ẹ̀rẹ́ sọ Yorùbá. Ṣé Fúlàní ò lè dé ni? Ẹ lè máa sọ Sábọ́rúmọ́ tàbí kẹ́ máa sọ Haúsá, ìgbà yẹn la máa mọ̀ pé kì í ṣe Yorùbá. Táwọn máa wí lọ wíwọ̀ ẹ̀kẹ́ ní ẹ central kìíní, central north ní kìíní kan, north central ní kìíní kan, kìíní kan, kẹ́ ẹ̀kọ́ láìkẹ́ máa tán ara yín. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ mọ èèyàn tí wọ́n ti pa Kwara ni nínú oṣù ta, nínú ọ̀sẹ̀ tá a wà yìí nìkan. Ó mọ èèyàn tí wọ́n ti pa Kwara ṣá. Ó bá jáde wá sọ, àtàwọn dáàdi ẹ ọ̀kan jáde wá sọ. Everybody kept quiet. Mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn media presenter náà wọ́n mọ̀ọ́mọ̀ dákẹ́ kí àyẹ̀ máa jẹ yín lọ. Yes, makọmakọ lóye ń kàn ṣèbí torí pé àwọn community tí wọ́n attack, wọn ì tí attack community yín lẹ ṣe dákẹ́. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ láyé àtijọ́ nìyẹn. Ó ń bọ̀, ó ń bọ̀, àmójútó sì ni. Ah, kí lẹ ní ṣeré? Àmójútó ni. Bẹ́ẹ̀ ni, ó ń bọ̀, ó ń bọ̀, àmójútó ni. Ọmọ Yorùbá, ẹ lọ dira. Ah, ẹ lọ dira. Tí bá ní ẹ lọ dira, ẹ mọ̀ kó jẹ́ kẹ́ dira ni. Ìwọ tó bá wà láyé lè ní tó wà nílẹ̀ Yorùbá, tó wà lẹ́ni, not anywhere in Nigeria, tó lájẹsára, má jẹ́ ká fà ọkọ tó ẹ o.
Má jẹ́ kí pásítọ̀ kan tó ẹ̀ o, lọ dira, ah, lọ dira. Yorùbá, Yorùbá, à níbọn, àládàá, à ní kankan. The only thing ta ní, òun náà ni mò ń sọ yìí, ìbílẹ̀ tiwantiwa tọ́lọ́run fi rọ̀ wá lọ́rùn, tọ́lọ́run ṣe kí ni tó fi rọ̀ wá lọ́rùn, òun náà ni ti tiwantiwa.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọlabata òkúta babaláwo tó dífá bí ẹni wọjú gbogbo ayé bá gbóná lalala bí iná ajere láwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùnmọ́lù ló lé ọ̀kẹ́lẹ́ ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìjà ẹ̀rọ ọmọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í kóró olóńgbò ní òkun. Ìwọ lọ́ọ̀rẹ́ yóò tá ẹnu pọ̀ lọ.
Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Fẹ́yìn tẹ́ bá fẹ́ máa ń sọ̀rọ̀ ìmọ̀ wọn rí, ṣùgbọ́n àwọn èèyàn ròyìn wọn pé atátó iyọ̀ ọdún. Nọ́mbà bàbá Máyégún nìyẹn, ẹ pè wọ́n. Ẹni tó bá ń wojú Ọlọ́run fọ́mọ, ẹ ń wojú Ọlọ́run fọ́kọ, ẹ ń wojú Ọlọ́run fún ẹ fẹ́ gbàwé ìgbélú, ẹ fẹ́ ṣoògùn tajà, ẹ fẹ́ ṣoògùn ajé, awọ́rò, afàìrò, oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn that has to do with spirituality, tàbí ẹ fẹ́ dira, ẹ fẹ́ tẹfá, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ẹ fẹ́ bọ ẹgbẹ́, anything, ẹ pè wọ́n. Àwọn èèyàn ròyìn wọn dáadáa. Now, kó tó wá di pé màá tẹ̀síwájú kalẹ̀ ká gbogbo ẹ̀ lẹ́ẹ̀lẹ́ẹ̀kan náà, ẹ má sọ pé wàhálà mi pọ̀. Ẹ̀yìn èèyàn náà mọ̀ pé kò sẹ́nìbọ̀dì tó ń fún wa ń salary elétèrè jítere ni. So now, ẹ ká sáré díẹ̀ ká wọ lẹ́kejì.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlè ní sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara yóò kọ́. Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea, gbẹ̀rura kò rí àtọ̀ ọbẹ̀.
Láàólá Bitter Tea, ọjọ́ iléeṣẹ́ tó máa ń ṣe egbòogi, kò ń ṣe egbòogi olóró, egbòogi àgbo. Ìwọ tó yẹ pé nǹkan ọmọkùnrin yẹn kéré títí nígbà wá fẹ́ kó tóbi ju bó ṣe fẹ́ lọ, ẹ pè lára bí wọ́n á fún yín láwọn nǹkan tẹ́ bá fi sí báyìí, tó bá lè ti tóbi dé stage tẹ́ fẹ́, ẹ stop ẹ̀ naturally, no any chemical, nothing, nothing, kò ní side effect. Ẹni tẹ́ bá fẹ́ kẹ́ máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ̀yin tẹ́ fẹ́ pẹ́ lórí ẹ̀, tẹ́ fẹ́ àdúdùn, anything, ẹ pè Láàólá Bitter Tea. Wọ́n á ṣì yẹn nìkan o. Ẹ̀yin tẹ́ bá ní kidney problem, tẹ́ ní liver problem, tẹ́ ní rheumatism, tẹ́ ní asthma, tẹ́ ní arthritis, tẹ́ ní any type of cancer, ẹ pè wọ́n. Mo fi Ọlọ́run búra fún yín, àti rẹ́ni tó condemn kidney ẹ̀ rí ní UK, tẹ́ pé owó tó máa fi máa ń sọ every time, owó tó máa fi gbé àbúrò wọn àbẹ́gbọ̀n wọn wọlé lọ́wọ́ wá tí wọ́n rí, wọ́n dẹ̀ mú nọ́mbà ọmọ ẹgbẹ́ lọ́dọ̀. Let me give it a try. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, I swear to God Almighty, ẹni ò lọ fún check up mọ́, kidney ẹ̀gbọ́n tó wá dájú ti tẹ́lẹ̀ lọ, kò sí nǹkan tí ò ń jẹ báyìí. Ẹni ẹ ti du ọ́ ti fẹ́ fìdúpẹ́ pa ọ̀tá mi. Now, ọmọ Yorùbá, ibi tá a máa fi àdàgbà ètò yìí ní fi rọ̀, mo bí pé nǹkan tó mo ní fẹ́ ṣe pé mo ti ṣe. Now, ẹ má gbàgbé, ọmọ Yorùbá, ẹ fún Masbi TV ní support. Mo sọ fún yín pọ́nlọ́run ti ṣe àtirẹ́ni báwa get ibi tá a fẹ́ máa lò yẹn.
Ṣùgbọ́n ó kà àwọn irinṣẹ́ ráńpẹ́ ráńpẹ́ kàkà wá sí ráńpẹ́ díẹ̀. Ẹ mọ̀, ó make iṣẹ́ yẹn wà more easier fún mi. Tàtà dẹ̀ ń sọ̀rọ̀ about 9 to 8, 10 million tí mo mọ̀ pa lọ́mọ Yorùbá yẹn kan ṣo báyìí tó lè fún mi. Ẹ support wa. Fẹ́ẹ̀ tí ọlọ́ba bùkún fún, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Sálọmọ lórí ẹ̀. Fẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ polówó ọjà fún wa, tàbí ẹ fẹ́ kó àṣàkíyèsí kan, tàbí ẹ fẹ́ send any receipt àwọn anything sí wa, ẹ pè mí sórí +2348176034216, 08176034216, tàbí nọ́mbà tí mo lò gbà tí mo wà ní Kòtónú tó ló dẹ̀ ṣe wà active. Ẹ kò lè pe nọ́mbà méjì direct call kó lọ ní WhatsApp lè ní +22957747970, +22957747970, +22957747970. God bless you all. Bye.